Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹnu sí kò lè ṣe nǹkan kan fún yín. Ẹ̀sùn ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ gbogbo ilé.
Ah, àti gbọ̀nyìn náà ẹ sùn mọ́ ni.
Ẹ káalẹ́ o.
Yes, orúkọ yín sà?
Babátúndé Ṣóbáyọ̀ ni mí.
Mr Babatunde Sobayo.
Bẹ́ẹ̀ ni.
A rí yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ, ṣé kò sí mọ̀ pé ó wà? Tí ò bá sí ni, tí ò bá sí àní rí yín àmọ́ bí ní Ọ̀yọ́, kí ló ṣẹlẹ̀ gan?
Ohun tó ṣẹlẹ̀ kan kò ju wípé mo mú orúkọ àwọn pásítọ̀ kan wá sí ìbàyẹ̀ láti wá fi ọmọ mi kọ́ wọn lọ́rùn lórí ìgbésẹ̀ tó ń gbé lórí ẹ̀mí ọmọ mi ló gbé mi débi báyìí.
Àwọn pastors?
Bẹ́ẹ̀ ni, àwọn jẹ́ bíi pé àwọn náà ń ṣiṣẹ́ fún ìyàwó ẹ̀ láti.
Ṣáwọn pastors lẹ mú orúkọ wọn wá lẹ́mẹ́jọ wá ní àbí ìyàwó àti ìyàwó tó gbéṣẹ́?
àti Ìyàwó tó gbéṣẹ́ fún wọn. Gbogbo wọn.
Because tí ò bá pastor kò lè fòwánú ẹbí.
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan ní òdòdó àwọn pastors.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Bó ló ṣe jẹ́, ẹ là hàn wá.
Ní ó ti ń lọ bí oṣù kan sẹ́yìn, mo rí i pé aáwọ̀ ń wáyé láàrin ọmọ mi àti ìyàwó ẹ̀ ní orílẹ̀-èdè South Africa tó ń wà.
Àtìyàwó àtọmọ tí ọkùnrin lọmọ tí yín?
Ọkùnrin lọ́mọ tèmi.
Ìyàwó tiẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Àwọn méjèèjì wà ní South Africa.
Inú aáwọ̀. Bẹ́ẹ̀ ni.
Ok.
Mo dẹ̀ ṣe òfin tó tó láti mọ nǹkan tó fa ìdí aáwọ̀ yẹn, débi pé ó dé àárín kan, ọmọ mi block mi lórí ọ̀rọ̀ yẹn níbi tí mo ti ń bínú sí i pé fìyàwó ẹ lẹ̀, ẹnì kejì ẹ nìyẹn, ẹ̀yin méjèèjì ẹ lẹ́bí ẹ lára lọ́hùn. Àṣọ ní ìdíkan tí òun rí. Mo ní òkè tó pé mi bá bí ẹ o, ò gbọ́dọ̀ kọ̀rọ̀ sí mi lẹ́nu. Èmi mọ̀ pé ó ti ní nǹkan tó ti rí nínú ara rẹ̀ tí ó ń bọ̀ nù àtẹ̀. Àdèfí bẹ̀rẹ̀ sí di pé àbúrò mi kan wá wà, ìyẹn dàbí àbúrò sí, ìyẹn wá pè mí pé, "Daddy, ó yẹ kẹ́ ẹ bẹ bọ̀dà ni pé kí ló ń ṣẹlẹ̀, kẹ́ ẹ tẹ̀ wọ́n nínú." Mo ní kí ló kí n tẹ̀ nínú fún? Ó ní kẹ́ ẹ tẹ̀ nínú, kẹ́ ẹ gbọ́rọ̀ tí wọn náà tẹnu ìyàwó nìkan lẹ̀ ń gbọ́ yìí, ẹ̀ gbọ́ tí ẹnu bọ̀dà. Mo ní òkè, wọ́n fúnra rẹ̀ sọ fún pé kó pè mí fúnra rẹ̀. Wọ́n á pè mí, wọ́n ní ẹ̀yìn gbàtẹ́ pé ẹ̀ fún un láyè kóun sọ tẹnu tòun, ṣé kọ́ pa òun fún ọ̀tá yín ni gbàtẹ́ pé àwọn ẹbí ìyàwó òun àti ìyàwó òun wọ́n mú kọ́ lọ sí ilé ológun bá wò. Ó bá send proof sí mi ní period yẹn. Bá gbọ́ proof wà mí jábọ̀ mi gbèsè tí mo lè fi. Mo ní òkè, mo ti gbọ́ ṣe àtìgbà láti kó sọ̀rọ̀ yẹn o. Wọ́n dẹ̀ pé wá papọ̀, èmi àtàwọn family yẹn àti ẹ̀fìmọ̀ ṣọ̀kan pé ká parí ẹ̀ ní ọ̀rọ̀ ilé. Ó wá ní àwọn pastors tó pé wọ́n wà involved nínú issue yẹn, pastor ọ̀rọ̀ wọlé, pastor fire, àwọn yẹn fire ìkan, I don't know mi morúkọ ẹ̀kẹta yẹn náà, ẹnìkan ní pé aláàjì kan ló gùdù, ìkan náà pastor Peter lórúkọ pastor òun náà, let me see it, sorry.
Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa wò.
So wọ́n ṣáà fún mi lórúkọ àwọn ènìyàn pé àwọn tó wà involved ni. Mo ní, "Ah, ah, ok, tó yẹ pé bẹ́ẹ̀ ni, ah, ọ̀rọ̀ eléyìí ó gbọ́dọ̀ dórí atẹ́gùn o, ó yẹ yín."
Ẹ bá mi súnmọ́ kíní, àwọn èèyàn tí láwọn ò gbọ́ yín dáadáa.
Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, irú pásítọ̀ tó ń pè láṣẹ ọ̀rọ̀ yẹn, pásítọ̀ ọ̀rọ̀ wọlé, ìkan ló pé òun pásítọ̀ fáyà, wòlíì fáyà, bàbá kan ní pé Alhaji Ògùdù, ìyá kí ló kọ, ìyá kíní kan dáadọ́ orúkọ obìnrin òun náà bákanbákan, bóyá ìyá màá rántí orúkọ yẹn kó tó dípa kóyìn báyìí tó ní ká kú bẹ̀ sí gbogbo pàṣẹ tó ká kú pè nínú ọ̀rọ̀ yẹn. Ó ṣàkóso gbogbo àlàyé ó ṣe sí mi, ó sẹ́ni àwọn clips ẹ̀ sí mi, ó ti pọ̀ jù. Mo ní tó wáyé pé bẹ́ẹ̀ ni, kí gbogbo ọmọ Nàìjíríà tó rán kọ́ gbà mí, n fẹ́ fi ọmọ mi kọ́ wọn lọ́rùn ni, kò ju yẹn lọ o, pé nǹkan kan gbọ́dọ̀ ṣe o. Nǹkan tí mo tó rẹ̀ wá nìyẹn.
Mummy tó jókòó lẹ́gbẹ̀ẹ́ yín, bó lọ sí jẹ́?
Ẹ sister ìyàwó ọmọ mi ni wọ́n jẹ́. Àwọn náà gbọ́ sí gbèrò yìí náà.
Táwọn náà kópa lórí ẹ̀ ni?
Ẹ wọ́n kópa gẹ́gẹ́ bí abiyamọ, wọ́n ti yín, àmọ́ láàárín kan ó kúrẹ́ káàtó, but àti wọ́n ti seek fún apology lórí yẹn, wọ́n ti yé nìsín.
Ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Bọ́ àwọn pásítọ̀ yẹn gangan gangan gangan, mission tèmi gangan lénìí ni pé kí n fọmọ mi kọ́ wọn lọ́rùn. Bọ́ tí màtí mi tí wàá rí wọn lénìí yìí, abàtí sọ ní tùbínùbí níta bíi pé kò ní dórí afẹ́fẹ́ báyìí. Bọ́ nígbà táwọn ẹbí mi ti ṣe meeting àti ṣe meeting ìpàdé pé tí àwọn pásítọ̀ yẹn bá fi lè wá láti lè mi sọ pé àjọ sọ ní tùbínùbí kí n fọmọ kọ́ wọn lọ́rùn, tó bá fi lè wá, kí n kúkú pariwo wọn sí gbogbo ayé o, àti ẹ̀gbọ́n ìyàwó àti anybody àti ìyàwó o tó wà involve o, pé because kí wọ́n pè é olóbìnrin gbà kọ́ o. Bẹ́ẹ̀ ni náà.
Alábò ní gbakọ.
Bẹ́ẹ̀ ni bàbá, bó ṣe jẹ́ nìyẹn.
Alákọ náà sì ní gbàbó. Mọ́mì, ẹ kalẹ́.
Ẹ kálẹ́ sà.
Ẹ bá ń gbẹ́nu sí máìkì yẹn ni.
Ẹ kálẹ́ sà.
Ẹ lè máa sọ ṣé gbogbo tó sọ bẹ́ẹ̀ náà rí?
Bẹ́ẹ̀ lórí sà.
Ẹ kí ni ṣé kí ni àbúrò tí yín sọ fún yín? Torí pé àwọn ẹ mà lè gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn tán. Kí làbúrò yín sọ fún yín tẹ́ fi ń bá àbúrò yín sẹ́yìn lẹ́ ń bá ẹ̀yin ní ẹni kó send àbí àbúrò yín kan náà ni ẹ́? Torí mo gbọ́ nú ọ̀rọ̀ yẹn pé kó send pé ibì kan lẹ́wà, bó bá jẹ́ kí gígùn ni wọ́n bá gún ẹ bá ṣe kíni kan sóhun wọn ni.
Yes.
Ẹ̀yin kọ́?
Ẹ ṣáà bá mi bẹ̀ wọ́n kó má bínú.
Ok, ẹ̀yin ọmọ Nàìjíríà, n tó ṣẹlẹ̀ rèé o, tó rán ní kí n summarize ẹ̀. N tó ṣẹlẹ̀ rèé, ṣẹ́rí daddy tí wọ́n jókòó tẹ́ kọ́kọ́ gbọ́rọ̀ wọn yìí, ọmọ tí wọ́n ọkùnrin ó ń gbé nílùú South Africa. Mummy tí wọ́n jókòó yìí, àbúrò tiwọn òun náà, òun ni ìyàwó ọmọ daddy yìí tí wọ́n jọ ń gbé ní South Africa. Èdè àìyedè ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì lọ́kọ-láya. Tí ìyàwó bá ti ń fi ẹjọ́ sun bàbá gẹ́gẹ́ bí bàbá ọkọ gidi, a máa bá ọmọ tí wọ́n wí pé kí ló ń ṣe ẹ lẹ́bí lọ́hùn náà, ìyàwó rẹ ni, wá máa ṣe sùúrù náà. Ó tó àkókò kan, ọmọ rí wípé ah, bàbá yìí ò mọ scores, ọmọ sábà bẹ́ẹ̀ blocking pé gbà tẹ bàbá mi sọ̀rọ̀ mọ́, ẹ mọ tí mò ń sọ. Ṣùgbọ́n àbúrò bàbá tó ń bá ọmọ bàbá sọ̀rọ̀ yẹn, ọkùnrin tó ń bá sọ̀rọ̀ ìyẹn, wá gbọ́ ọkùnrin yẹn yé dáadáa, ló wá padà wá sọ fún bàbá pé à, gbogbo ìgbà tí tẹ̀kàn ń bá ọmọ yìí wí, tẹ̀ ń bá wí, tẹ̀ ń bá wí, tẹ̀ ń bá wí, ẹ bá tẹ́tí kẹ́ ẹ gbọ́ ohun tóun náà fẹ́ sọ. Ó ní ó dáa, tó bá yẹ ké bẹ́ẹ̀ ni, sọ fún un kó pè mí, tó mọ̀ kó ti block mi. Ìgbà tí ọmọ tí wọ́n pè wọ́n, ó pè wọ́n, bàbá ní ah ah, kí ló tó ń ṣe báyìí? Ó wá sọ yẹn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́kùnrẹ́rẹ́, kẹ má rò pé ẹnu òun dùn, ẹ gbà pẹ̀lú ẹ̀rí, ẹ lọ gbọ́. Ìgbà tí bàbá yìí wá gbọ́ gbogbo voice note tí wọ́n send pátápátá, bàbá yìí ká ọ lérí pé ah, tọ̀tá àwọn bá wọn ni wọ́n fi wá take care up pé kò sí ní tó jọ ẹ̀ lè pọmọ fún mi. Bó o ní ìjà ṣe lè wà láàrin ọkọ àtìyàwó, kí ìyàwó àti ẹbí rẹ̀ àtàwọn pásítọ̀ kan, àwọn wòlíì kan, àfáà kan, ìyá kan, tí wọ́n fi orúkọ ọmọ wọn àti fọ́tò ọmọ wọn tí wọ́n fi ránṣẹ́ sí pé kó máa ṣiṣẹ́ lórí ọmọ wọn, tí ẹ fẹ́ pọmọ fáwọn ni? Wọ́n láwọn sọ́ńtù bí àwọn kọ́kọ́ sọ ọ́, ṣùgbọ́n àwọn wò pé à, àwọn tí àwọn pásítọ̀ tẹ́ ẹ sọ pé ẹ tẹ́ rí kí wọ́n yọjú náà, ọ̀rọ̀ táwọn gbọ́ ipò kájọ sọ, àwọn pásítọ̀ yìí kọ́ wọn wá o. Ní bàbá fi wò pé à, torí nínú ọ̀rọ̀ yẹn wọ́n yà jí èmi gan gbọ́, mo gbọ́ kan bàbá tí wọ́n ní à wo ẹnu àjẹ́ kìí ṣẹ̀jẹ̀ o, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹnu àjẹ́ kìí ṣẹ̀jẹ̀ o, gbogbo tó bá ti sọ ṣá máa ṣe é ni iṣẹ́ ti ń parí lọ.
Kódà tó bá jẹ́ pé kí n lọ jókòó tì wọ́n, kí n lọ jókòó tì wọ́n, èyí tó bá jẹ mọ́ gígùn, èyí tó bá jẹ mọ́ kínní, àjọ ṣe ni. Nínú àwọn tí wọ́n pera wọn ní pásọ̀ òun, inú ọ̀rọ̀ yẹn, nọ́mbà 8 yẹn, bóyá nọ́mbà 8 ni bó nọ́mbà 8 ń wá, káyọ̀ má rò pé bóyá òun ní tiẹ̀ mọ̀ ọ̀rọ̀ yẹn pọ̀. Bàbá, ṣé ká má lo nǹkan kan ni?
Ẹ ló nà ṣé.
Sẹ́rù ń bà yín ni?
Ṣé pé bí wọ́n parọ́ mọ́ wọn ni.
Ok, kọ́kọ́ play nọ́mbà 8 yẹn ná, play rẹ̀ ná, ká gbọ́n tó wà ń bẹ̀. Play rẹ̀ ná, play rẹ̀ ná.
Ẹ káàárọ̀ mà, ẹ ǹlẹ́ mà. Ẹni ọjọ́ àánú, ẹ ra àánú gbà. Ayé ò ní ba tiyín jẹ́, wọn ò ní faṣọ ìyá mọ́ yín lára. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. Ẹ wo àǹtí, ẹ lọ jókòó yín, ẹ fògólẹ̀.
Ẹ wò ó, ẹ kọ́kọ́ pause ẹ̀ ná, pause ẹ̀ ná, pause ẹ̀ ná. Ṣé ẹ rí ta ni wọ́n pè bàbá, ta ni wọ́n pè lógo?
Ìyàwó ọmọ mi.
Ìyàwó ṣó ògo kíní?
Ògo Olúwa.
Ògo Olúwa ló kọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá ń gbọ́ ògo, ògo, ìyàwó ọmọ bàbá yìí ní jẹ́ ògo, ìyàwó bàbá yìí ní jẹ́ ògo. Ẹ tẹ́tí kẹ́ ẹ máa gbọ́ ohun tí ń ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tí a bá lọ́mọ lókèèrè àbí nílẹ̀ yìí gan náà ni, ẹ jẹ́ kí ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Ìyá mọ́ yín lára. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. Ẹ wo àǹtí, ẹ lọ jókòó yín, ẹ fògólẹ̀. Kò ń gbọ́ràn. Wọ́n ní ọkọ òun ó ti bá mi sọ, lọ jókòó ẹ ògo. Gbogbo tí ò yẹ kó kó sáyà ló ń kó sáyà. Àwa táwa wà níbi táwa wà nídìí iṣẹ́, àwa ń sẹ́ẹ̀tì nǹkan. Ìwọ Ọlọ́run tó fẹ́ jà fún ẹ báyìí ni, àbí Ọlọ́run ni ó jà fúnra rẹ̀? Kókó lọ jókòó, ẹ filẹ̀, ẹ jẹ́ kó lọ jókòó, kó lọ jókòó ara ẹ̀ jẹ́jẹ́, kó má wo bẹ̀ rárá. Ajá tí wọn ò fi ṣọ́ Ògún, Ògún pa. Ábìlẹ̀ tàṣí tó fi ṣọ́ Ògún gangan, ṣógun ò ní padà nù. Àṣìṣe tó máa ṣe náà là ń ní gbogbo àwọn tó kò mọ̀ pé wẹ́rẹ́wẹ́rẹ́ ni kò ń jẹlé. Àwa àbí tá àwa ń di iṣẹ́, àwa ń sẹ́ẹ̀tì nǹkan.
Ẹ gbọ́ o, pásítọ̀ àti pásítọ̀ làwọn àbí wòlíì làwọn? Pásítọ̀ ni wọ́n pera wọn.
Wọ́n nípa àwọn fáyà.
Ok, wọ́n ní ajá tí wọn ò fi ṣọ́ Ògún gan-an, Ògún pa á. Bèètà sẹ́yìn tí wọ́n gbé sẹ́nu Ògún gan. Play, jẹ́ ń gbọ́, gbọ́, jẹ́ ń gbọ́.
Ìwọ Ọlọ́run tó fẹ́ jà fún ẹ báyìí ni, àbí Ọlọ́run ni ó jà fúnra rẹ̀? Kókó lọ jókòó, ẹ filẹ̀, ẹ jẹ́ kó lọ jókòó, kó lọ jókòó ara ẹ̀ jẹ́jẹ́, kó má wo bẹ̀ rárá. Ajá tí wọn ò fi ṣọ́ Ògún, Ògún pa. Ábìlẹ̀ tàṣí tó fi ṣọ́ Ògún gangan, ṣógun ò ní padà nù. Àṣìṣe tó máa ṣe náà là ń ní gbogbo àwọn tó kò mọ̀ pé wẹ́rẹ́wẹ́rẹ́ ni kò ń jẹlé. Kó farabalẹ̀ o, kó farabalẹ̀ o, kó má parẹ́ ọmọ kékeré ara ẹ̀ ní ẹ o. God bless you ma.
Mọ́mì, ṣé kí n má play rẹ̀ mọ́ ni? Má ẹ sọ̀rọ̀, ṣé kí n má play rẹ̀ mọ́ ni? Kí lẹ́yìn náà rò débẹ̀?
Mo ló máa ń nà, ó ló máa ń nà, ó dẹ̀ máa máa ké.
Ẹ sọ sọ̀rọ̀ sí máìkì wọn.
Ó ló máa ń nà, ó dẹ̀ máa máa ké. Lẹ́yìn tí ń ké, àbúrò mi kan ń dẹ̀ṣẹ̀ lose yẹn last year. Òun náà ló fún mi nọ́mbà ẹ̀ ní, ó lẹ́ni tí ọkọ òun náà tọ́jọ́ máa ń wà ní. Nǹkan ní sọ fún máa mo ní kàn jọ, ló máa ń jà every time. Kí ló dé, kí ló fàjà? Kí wọ́n máa lura wọn tó máa máa ké every time. Ìjọ kan, Yomi wá pé mọ́mì mi pé ṣèbọn ṣẹ̀ṣẹ̀ pè yín fún kan ní last year ni. Pé eléyìí náà tóun bá ṣe bẹ́ẹ̀ ṣe máa ṣe rí. Pé máa wá gbé. Mo wá ní à, ẹ jọ, kí lẹ fà dé bẹ́ẹ̀? So,
Mọ́mì, mò ń bọ̀, mò ń bọ̀, à ń play ẹ̀ náà.
Ẹ lógo, kò ń ṣe pé kò kó àyà sókè. Mi ò lè sọ èyí tí mo send sí ẹ yìí o, bóyá o máa delete ẹ o.
Onídàá ti bá rojọ́, mo ti gbọ́. Ṣèbáná ló ṣe sọ fún mi ẹ, oṣù máa ṣàdé parí, oṣù máa parí, màá lè mọ ibi tí máa kóra mi gbà. Má bàa argue lórí ọmọ gan, má bàa argue lórí àwọn ọmọ. Ah, kò sí wàhálà.
Mo ti gbọ́. Tó bá ti wá sórí tó ṣe ń rojọ́ òṣì.
Ẹ lógo, kò ń ṣe pé kò kó àyà sókè. Mi ò lè sọ èyí tí mo send sí ẹ yìí o. Bóyá o máa delete ẹ o. Iṣẹ́ tí ìyá ẹ̀ rí ṣe kò gbà pé ó ń lọ sẹ́niwẹ̀ẹ́. O lè delete ẹ̀ tó bá kà tán.
Ò ní ìdá tí bá rojọ́. Mo ti gbọ́. Ṣèbáná ló ṣe sọ fún mi. Ẹ oṣù máa ṣàdé parí. Oṣù máa parí. Màá lè mọ ibi tí máa kóra mi gbà. Má bàa argue lórí ọmọ gan. Má bàa argue lórí àwọn ọmọ. Ah, kò sí wàhálà. Mo ti gbọ́. Tó bá ti wá sórí tó ṣe ń rojọ́ òṣì yẹn gan pé o ti sọ fún mi lọ́sàn-án, o ti sọ, ah, mo ti gbọ́, mo ti gbọ́, kò sí wàhálà. Ah, àná ṣáà ló sọ fún mi. Ọ̀sán àná mọ́rọ̀lẹ́ náà ló ṣe sọ fún mi. Ẹ oṣù máa parí. Tóṣù bá parí, kò sí wàhálà. Ọlọ́run aṣọ wa, Ọlọ́run aṣọ wa. Máa kò nídìí pò ń nà mí. O ti sọ fún mi ni mo ti gbọ́. Ògolúwa wọn rẹ́jẹ̀ lẹ́nu àjẹ́ o. Ògo jẹ́ kórí ẹ pé o. Tó bá fẹ́ kí n bẹ dá sí ọ̀rọ̀ yìí, ẹjọ́ òṣì tó ń ro yẹn ti ń pọ̀ jù o. Ah, wà.
Mò ń bọ̀ mọ́mì, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ eléyìí dáadáa ni. Ẹ farabalẹ̀ gbọ́ pé kógo Olúwa ó ṣe sùúrù, kó máa ṣe sùúrù. Wọ́n rẹ́jẹ̀ lẹ́nu àjẹ́ o, wọ́n rí ẹ̀jẹ̀ lẹ́nu àjẹ́. Play ẹ̀ sí wa, play rẹ̀ lọ.
Ṣé ń rojọ́ òṣì yẹn gan pé o ti sọ fún mi lọ́sàn-án, o ti sọ, ah, mo ti gbọ́, mo ti gbọ́, sí wàhálà. Ah, àná ṣáà ló sọ fún mi. Ọ̀sán àná mọ́rọ̀lẹ́ náà ló ṣe sọ fún mi. Ẹ oṣù máa parí. Tóṣù bá parí, kò sí wàhálà. Ọlọ́run aṣọ wa, Ọlọ́run aṣọ wa. Máa kò nídìí pò ń nà mí. O ti sọ fún mi ni mo ti gbọ́. Ògolúwa wọn rẹ́jẹ̀ lẹ́nu àjẹ́ o. Ògo jẹ́ kórí ẹ pé o. Tó bá fẹ́ kí n bẹ dá sí ọ̀rọ̀ yìí, ẹjọ́ òṣì tó ń ro yẹn ti ń pọ̀ jù o. Ah, ó ti sọ fún mi, kò nídìí pò ń nà mí. Kò nídìí. Wọ́n ṣàjẹ́ ń fara re délé wa. Kò sí wàhálà. Ó ti sọ fún mi, no, máa nà mí. Kò nídìí pò ń nà mí. Ó ti sọ fún mi, mo ti gbọ́. Má bínú. Ọ̀rẹ́ ẹ, wọ́n kàn kí mi ni mo sọ fún un. Ó dá, má bínú. Mi ní fẹjọ́ ẹ̀sùn anybody mọ́. Ṣó ti yé? Mi ní fẹjọ́ ẹ̀sùn anybody mọ́. Tó bá pé church kan wà lára ìdìbẹ̀ nǹkan tó lè shift lọ, fi lélẹ̀ fúnfún rẹ̀ ló máa wá bẹ́ẹ̀ níbi tó wà. Àti wípé nǹkan tí màá yẹn sọ fún mi ni pé ò gbúdọ̀ kúrò ńbẹ̀. Ò gbúdọ̀ kúrò ńbẹ̀. Ṣọ́ra àwọn ẹni tó ń fẹ́ contact, àwọn ni kò rí. Gbogbo tó bá lè get 100 ní ọ̀la sọ́túnla, wọ́n máa bẹ̀rẹ̀. Mo jọ máa jókòó tí wọ́n tájọ máa gún gbogbo ẹ̀ nǹkan tó bá máa lọ. Ó ti sọ fún mi, èmi àti wọ́n ti sọ̀rọ̀. Picture tó máa need, ọ̀tọ̀ ní picture yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Pé kí n wá wá lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ọlọ́mọ àmọ́ bó ṣe máa yanjú ẹ̀. Ní agbára Ọlọ́run, ilẹ̀ ti ṣú báyìí, mo ṣì wá ṣọ́ọ̀bù, wọ́n palẹ̀ mọ́ lọ́wọ́. Arẹwà máa jírí mi láàárọ̀ ọ̀la ni. Màá lọ fọ picture yẹn jáde. Tí n bá fọ, màá snap ẹ̀ sí ẹ. Màá fọ picture yẹn sílẹ̀ lọ́la. So owó yẹn ló máa delay. Ṣó ti ń yé? Ìwọ tó bá ṣàtìrí oyè yẹn, send ẹ̀ sí mi. Màá wá yòókù. Màá wá ìyókù jáde. Ó pẹ́ jù by Monday, kán bẹ̀rẹ̀ iṣẹ́. Kán tó bẹ̀rẹ̀ iṣẹ́ Monday, wọn ara á wálẹ̀. Kò rẹ́ni ta sóhun, ara ń kan ni. Ara ń kan ni, ó ti fẹ́ bugi jẹ. Fílẹ̀, ara ń kan ni.
Ẹ sọ̀rọ̀ sí mic ẹni mọ́mì tí wọ́n fẹ́ yẹ ká gbọ́n tẹ́ ń sọ.
Ṣé rí, lílù lílù pọ̀ máa ń nọra wọn. Mi ń dá sọ̀rọ̀ lọ́rọ̀.
Wọ́n gbé mic yẹn, wọ́n sọ̀rọ̀ sí mic ni wọ́n ò lè gbọ́ yín.
Mi kì í dá sọ̀rọ̀ lọ́rọ̀. Ó máa ń nọra wọn, ó máa ń nọra wọn. Mi dẹ̀ máa ń pe daddy. Ìgbà tó yá, daddy, wọ́n ń pick call mi. Káyé daddy ń pick call mi. Mo ń dá sọ̀rọ̀ lọ́rọ̀. Tèmi náà wà lára mi. Tèmi wà lára mi. Nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún mi. Ah, daddy, dá.
Mọ́mì, fine, wọ́n ń nọra wọn, ní tó burú ni. Gbà tí wọ́n nọra wọn, kí ló dé tẹ̀ lé kú gbìyànjú kí wọ́n kọra wọn, tó fi jẹ́ pé eré tẹ̀ ń bá ọmọ yẹn sá lélẹ̀?
Lè kọ́ ọkọ fún.
Kí ló tẹ̀ sọ fún kẹ́ advice ẹ̀ wípé bó ọkọ ẹ ṣe ń nà ẹ́ yìí o, then divorce him?
Ẹjọ́ mo ní ṣó pé bàbá? Lóun pé bàbá.
Mami, àwọn ò lè gbọ́. Ẹ máa play ten play lọ́tàn, máa lè sọ̀rọ̀ sókè. play.
Irọ́, Irọ́, ẹ má play
Ẹ máa play, ẹ sọ̀rọ̀ sókè ní mic, ẹ sọ̀rọ̀ sókè ní dáhùn kẹfẹ́ sọ̀rọ̀.
Mo ní kí ló dé tí ò pe bàbá? Ó lóun pe bàbá, wípé bàbá ò sọ nǹkan kan. Mo wá ní nọ́mbà ìyàwó wọn kọ́, ó lóun ò ní. So ìgbà tí wọ́n wá bí last week, ó máa wá ní irọ́ ló ń pa, pé nọ́mbà ẹ̀ wà lọ́wọ́. Even nọ́mbà táwọn gan fún mi, mò ń pè kó lọ. So mo wá ní mi dẹ̀ ní nọ́mbà grandma lọ́wọ́. So ẹ jọ̀ọ́, mo mọ̀ pé mo ṣẹ̀ daddy, mo dẹ̀ ṣẹ̀ ìdílé wọn. Yomi ò ṣẹ̀ mí, Ọlọ́run dẹ̀ rí mi.
Mummy, kí ni reason ṣé voice yín lélẹ̀? Kí ni reason? Ẹ máa gbọ́ o. Ah, Ọlọ́run kọ́ ló ń ṣàánú àwọn ọkùnrin o, kọ́ ló ń ṣàánú wa o, kọ́ ló ń ṣàánú wa o, kọ́ ló ń ṣàánú wa o. Kí lẹ jẹ́ kí lẹ bó lẹ fẹ́ kí ọkọ tí yín gan máa feel lálẹ́ yìí?
Ah, òun náà ni mi tiẹ̀ mọ̀.
Ọkọ tí yín gangan àmọ́ kò tọkọ yín wà, because ẹ̀yin tẹ́lẹ̀ bá àbúrò yín sáré eré bẹ́ẹ̀, ọkọ yín gan lè ti sọ́ di gbẹ̀wù dání náà.
Ah. Ah, irọ́.
Ọ irọ́ kí ni?
Ẹ jọ̀ọ́.
Ẹ ní fọ́tò yẹn, àbúrò yín dẹ̀ ń send ẹ̀yin, bí àbúrò yẹn gan lè máa níran bẹ́ẹ̀, ṣùgbọ́n àbítọ́ ẹ̀kọ́ náà ló dẹ̀ sọ fún yín, ẹ̀yin lẹ́ ń bá a sáré fọ́tò ọmọ bàbá yìí àti ẹ̀ ẹlẹ́fọ̀ọ́ lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n mọ ohun tí wọ́n fi ṣe, kí wọ́n fẹ́ fi ṣe.
Ẹ mọ̀.
Ibo lẹ mú, ibo lẹ lọ níjọ náà? Kí ló kọ́ ẹ̀ ń tẹ̀ lọ bá?
No, church yẹn náà ni.
Church ni.
Mo lọ.
Ni wọ́n lẹ sọ pé bó jẹ́ pé lálẹ́, bó jẹ́ pé wọ́n bá gún ẹ gún ẹ bá wọn bẹ̀ tí wọ́n fi gún ni.
No, irọ́, mi kò fi yẹn sọ̀rọ̀.
Ẹ lè fi sọ̀rọ̀ o.
Wàláì, Mo fi Ọlọ́run bá ṣe lẹ́rìí wípé irọ́, ìgbà tẹ́ni yẹn ní pé kí n mú wá, wípé àwọn méjì, wípé ìjà yẹn máa stop láàárín wọn.
Ẹ má parọ́ mọ́.
Òun ni nǹkan tí mi ṣe o, pé ìjà wọn máa stop. Àmì dẹ́ ń pe bàbá.
Ẹ máa gbọ́ mi, tíjà bá máa stop, ẹ máa gbọ́ mi, tíjà bá máa stop, ah ah, ẹni tó tutọ́ lẹ̀, tó fẹsẹ̀ pa, tó fẹsẹ̀ rá, ó mọ ohun tí wọ́n fi tọ́ ṣe. Ẹ gbọ́ mi o, tíjà bá máa stop, tí wọ́n sọ ni pé yes, ẹ wá fọ́tò bí táwọn méjèèjì bá jọ wà àbí nǹkan kan tó pé ẹ fẹ́ yẹ kán jà bí wọ́n ó ṣe, wọ́n ó dè wọn papọ̀ ní, kì í ṣe pé fọ́tò wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni kò mú wá.
Hello sir.
Ẹnu statement yín tẹ́ ẹ sọ yẹn náà, ẹ gbọ́n tẹ́ ẹ sọ náà, ẹnu àjẹ́ kì í ṣẹ̀jẹ̀. Ẹ Ẹ kàn sọ ni.
Sir. Sir.
Wọ́n ní má play rẹ̀ mọ́, má tún play rẹ̀.
Jọ̀ọ́.
Àbí kó tún play rẹ̀ ni.
Sir, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Èmi kọ́ lẹ ṣẹ̀, àwọn ẹbí tẹ́ ẹ ṣẹ̀ rèé.
Ti bẹ̀ wọ́n, ti bẹ̀ bàbá láti last week. Bàbá, ẹ jọ̀ọ́.
Ah.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Pásítọ̀ yẹn, àwọn pásítọ̀ yẹn gangan ń kọ́ ẹ láti mú ọ jáde. Àwọn pásítọ̀ tó sọ pé yẹ ẹ ajá tí wọ́n fi sọ Ògún, tí wọ́n fi sọ Ògún gan, Ògún pa dèpòdépò èyí tí wọ́n fi sọ Ògún ajá, that means ọmọ tẹ́ ẹ gbé sí ẹ̀ fún wọn gan, wọ́n lè pa dèpòdépò èyí tẹ́ ẹ gbé sí ẹ̀ fún wọn.
Wọ́n máa wá, mo ti sọ fún wọn pé wọ́n máa wá. Ẹni yẹn ó lóun lọ bì kan, ó lóun máa lọ, ó lóun máa lọ bì kan. Ó ti ní pé kán fún wọn léyìn pọ́n máa wá. Àwọn ló ní pé.
Ok, ṣé ìgbà tó padà wà láti di ibi tí mo ti wá nítorí pé àwọn ń bọ̀?
Àti àárọ̀ kùtù làwọn náà ti wà ń
Àbí kébì náà wá, àbí kí tó padà sí ilé kí má lọ fún ẹbí mi ní àbọ̀ pé wọ́n wá àbí wọ́n wá. Condition àwọn ẹbí mi ni mò ń follow wípé tí àwọn pásítọ̀ ìbá ti fi lè show up lẹ́nìí, gbogbo everything tó ṣẹlẹ̀ pápátá, I hear everything. Àwọn fẹ́ máa wo everything live nílé.
Ẹni sùúrù sà, bàbá ṣe mọ̀ pé
Bàbá tó lọ.
Wọ́n lè rán representative wa, aṣojú ẹbí mi nìyẹn, jókòó bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ sà.
Ah. Ṣé Méjì tẹ́ ẹ ti gbọ́ náà, ṣé kò tó nǹkan?
Òkè ká ní pé ní ìsìn. Bàbá mi, bàbá mi, gbọ́ mi o. Ẹ sọ pé ọmọ mi wà lọ́wọ́ tí yín àbí kílẹ̀ sọ ní ìsìn?
Mo pé mo ní ọmọ yín ó wà lọ́wọ́ ẹ̀.
Good, òótọ́ ni. Tí ọ̀tá ọmọ mi bá kú, àwọn ọmọ yẹn á live o. Ṣé ẹ mọ̀ ṣá? Ṣé ẹ mọ̀ pé òun náà live?
Bàbá, ikú ò ní.
Àti gbọ́rọ̀ Nàìjíríà yìí o, bàbá ẹni sì máa o, olóbì ò ní gbà kọ́ o.
Bàbá kò lè.
Ẹ máa gbọ́rọ̀ bá mi, ẹ máa gbọ́rọ̀ bá mi sà. Màmá mi, ẹ máa gbọ́rọ̀ bá mi.
Ẹ má bínú jù.
Bàbá.
Ẹ má fọwọ́ gbà.
Bàbá mi.
Yes sir.
Tí ọ̀tá ọmọ tèmi bá kú, ó pẹ́ ju ọdún kan, ọmọ wa fẹ́ ọkọ mi o. Ẹ máa gbọ́, àní ọ̀tá ọmọ tèmi lèmi ń sọ, ọmọ tèmi ò lè kú, kí yóò kúkú kọ bí kò ṣe yíyẹ.
Ikú ò ní pa wọ́n.
Tí ọ̀tá ọmọ tèmi bá kú, àwọn ọmọ tẹ̀yìn sọ pé kémi máa ro tiẹ̀ yẹn, wọ́n lè fílẹ̀ fún wọn o.
Lágbára Ọlọ́run, ikú
Èyí tó bá di gómìnà nu wọn á di gómìnà ẹ o.
Bàbá, ikú ò ní pa ẹnikẹ́ni ní.
Èyí so tèmi lèmi defend nísìnyí o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà defend ti yín nísìnyí kí gbogbo ayé gbọ́ o.
Ikú ò ní pa ẹnikẹ́ni.
Olùtọ́ bisimilayi.
Gbogbo wọn báyìí, ikú ò ní pa wọn.
Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, daddy.
Àmín.
Ẹ bá ń gbé mic fún màmá, ẹ bá ń gbé mic fún màmá, kí màmá, ẹ bá ń gbé mic fún màmá.
Wọ́n máa wá. Ikú ò ní pẹnikẹ́ni nínú àwọn ọmọ yẹn.
Màmá, ṣe ẹ̀ gbọ́ sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ ni?
Bàbá, mo gbọ́ ní àtiwá tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ní kí àwọn.
Ìgbà tẹ́ ẹ gbọ́, kí ìgbésẹ̀ wo lẹ gbé? Ṣé n tó dáa ni?
Wọ́n a ti gbà pé a jẹ̀bi sà.
Ṣùgbọ́n táṣìírí ò bá tú, tí ó wá jẹ́ pé tó bá jẹ́ pé ọmọ wọn tí ò bá ṣe, ẹ mọ̀ pé kò jẹ́ kó finúfídọ̀ rí kinní yẹn, Ọlọ́run kàn fi kinní yẹn lé lọ́wọ́ ni. Tí ò bá rí ń kọ́, ṣebí ṣé ó máa lọ náà ni?
Bàbá.
Tíṣẹ́ bá parí lórí ọmọ lọ́mọ, ọmọ wa di gbẹ̀wù dání sọ̀hún tàbí kó di nǹkan míì.
Bàbá, kò lè dígbẹ mí dà sí pé kọ́ máa.
Àìmọye gbẹ̀wù dání níbẹ̀ o.
Ẹ wo.
Ṣé bẹ́ẹ̀ náà sọ bẹ́ẹ̀ pé ẹ fẹ́ sọ ní gbẹ̀gbẹ̀dẹ̀ onígbẹ̀ yẹn, ṣé ẹ sọ ni?
Sà.
Ṣé bó à ń bẹ̀ yẹn náà?
Pé kọ́ má jà mọ́ ni.
Ẹ padà bẹ stop ẹ.
Wàhálà mọ́.
Don't daddy me again.
Ẹ jọ.
Ẹ nífẹ̀ẹ́ ara yín bẹ́ẹ̀ náà. Why you saying this? Ẹ ń dún títí yẹn, ẹ dún tẹ̀mí, ẹ mọ̀ tẹ̀mí.
Torí Ọlọ́run.
Ẹ bẹ́ẹ̀ máa gbọ́rọ̀ yìí tó sọ yìí náà.
Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, nítorí
Initially mo fẹ́ compete pẹ̀lú import statement yìí, ó ti fún mi ní odd attitude.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́, ní agbára Ọlọ́run, ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wọn àtọ́.
Ẹ máa wo woman yìí. Àwọn pásítọ̀ ọmọdé ìgbà máa tọ́ ọmọ àṣẹ undertaking.
Wọ́n máa wá.
Ọmọ àṣẹ undertaking.
Daddy, wọ́n máa wá, wọ́n máa wá. Ẹ jọ̀ọ́ sà.
Tó bá sún if kò tó bá tí ayan bá jẹ lẹ́sẹ̀ ayan.
Ayan ò ní jẹ.
Tàbí yànmùyànmú mosquito.
Yànmùyànmú lè jẹ ẹnikẹ́ni nínú wọn. Yànmùyànmú ní jẹ ẹnikẹ́ni nínú wọn ní agbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́ daddy mi.
Ìdí tí àwọn pásítọ̀ tí wọ́n fi wá rèé o, ìdí tí wọ́n fi wá rèé o, ẹ gbọ́.
Ẹ káàárọ̀ mà, ẹ ǹlẹ́ mà. Ẹni ọjọ́ àánú, ẹ ra àánú gbà. Ayé ò ní bá ti ń jẹ́, wọn ò ní faṣọ ìyá mọ́ yín lára. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. Ẹ wo àǹtí, ẹ lọ jókòó yín, ẹ fògólẹ̀. Kò ń gbọ́ràn. Wọ́n ní ẹ ọkọ òun ó ti bá mi sọ, lọ jókòó ẹ ògo. Gbogbo tí ò yẹ kó kó sáyà ló ń kó sáyà. Àwa táwa wà níbi táwa wà nídìí iṣẹ́, àwa ń sẹ́ẹ̀tì nǹkan. Ìwọ Ọlọ́run tó fẹ́ jà fún ẹ báyìí ni, àbí Ọlọ́run ni ó jà fúnra rẹ̀? Kókó lọ jókòó, ẹ filẹ̀, ẹ jẹ́ kó lọ jókòó, kó lọ jókòó ara ẹ̀ jẹ́jẹ́, kó má wo bẹ̀ rárá. Ajá tí wọn ò fi ṣọ́ Ògún, Ògún pa. Ábílẹ̀ tàṣí tó fi ṣọ́ Ògún gangan, ṣógun ò ní padà nù. Àṣìṣe tó máa ṣe náà là ń ṣe ní gbogbo àwọn tó kò mọ̀ pé wẹ́rẹ́wẹ́rẹ́ ni kò ń jẹlé. Kó farabalẹ̀ o, kó farabalẹ̀ o, kó má parẹ́ ọmọ kékeré ara ẹ̀ ní ẹ o. God bless you ma.
Wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹlé, ẹ dì í mú. Ajá tí wọ́n fi ṣọ́ Ògún, Ògún pa á. Bèyìntà sí ajá tá a fi ṣọ́ Ògún kò sì mọ̀ pé wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹlé. Mọ́mì, yà tó mo kàn fẹ́ bí nílé kan ni o. Fine. Ẹni ẹ̀ ń bẹ daddy pé ká bá yín bẹ̀ wọ́n, kí gbogbo àgbáyé bá yín bẹ̀ wọ́n. Tó bá yẹ pé ẹ̀yin ni ọkùnrin tí àwọn ọmọ yín ṣe bẹ́ẹ̀, kí lẹ́ ṣe?
Ìbéèrè tẹ́ béèrè yẹn, wọ́n béèrè lọ́wọ́ mi ní last week.
Bó lẹ ṣe jẹ́ gan mà?
Èmi ni mo bí Ògo.
Ẹ̀yin ni ìyá ìyàwó?
Bẹ́ẹ̀ni.
Ok, tó bá yẹ pé ẹ̀yin lẹ bí ọmọ tiwọn, kí ògo wá jọmọ tiwọn, kógo wá ṣe bẹ́ẹ̀ fọmọ tiyín, kí lẹ́ ṣe?
Ẹ ṣeun. Mo máa bínú. Mo ti sọ fún wọn lọ́sẹ̀ tó kọjá nígbà tí alàgbà wa ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn pé màá bínú, pé ṣùgbọ́n tí mo bá ti rí ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó bá mi dá sí, pé wọ́n á gbọ́ ẹ̀bẹ̀ mi náà ni.
Ẹ súnmọ́ kí ni ẹ dé màmá. Wípé ẹ náà, tó bá yẹ pé ẹ̀yin ni ẹ̀ ń sọ pé ẹ máa bínú.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé ẹ̀yin ni ẹ̀yin ìyá ọkọ.
Pé téèyàn bá- Pé tó bá jẹ́ mi nìyá ọkọ, pé màá bínú, pé ṣùgbọ́n tí mo bá dẹ̀ ti rẹ́ ni bẹ̀ mí gẹ́gẹ́ bí ènìyàn, pé mo ní màá gbọ́ ẹ̀bẹ̀.
Ẹ máa bínú. Ẹ dẹ̀ gbàgbé ẹ.
Pé mo wá ní kí daddy kan jọ̀ọ́, kan dáríjì mí, pé èmi ni mo ṣẹ̀ wọ́n, èmi ni mo ṣẹ̀ wọ́n, torí gbogbo àkókò tèmi pẹ̀lú wọn tí a jọ fi ń sọ̀rọ̀ lórí ọmọ yẹn, tó bá ṣe lórí alẹ́ yìí, wọ́n sọ ọ̀rọ̀ díẹ̀ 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 fún mi tí mo gbọ́.
Nítorí kò ń ṣe gbogbo ọ̀rọ̀ wọn là ń gbọ́. Ẹ get point mi. So ìgbà tán wá sọ ọ̀rọ̀ tán sọ lálẹ́, wọ́n ń bi mí pé ṣé mi ò gbọ́, ṣé mi ò gbọ́. Mo wá sọ fún wọn, ẹlẹ́jọ́ máa ń ṣàìtó dùn rò ni, a gbọ́ rárá.
Gbogbo ètò ẹ̀ wá ń gbọ́ tẹ̀ ń gbọ́ yìí nǹkan.
Eléyìí eléyìí tí a gbọ́ yìí, eléyìí tí a gbọ́ yìí, gẹ́gẹ́ bí àwọn pásítọ̀ tẹ́ mention ẹ̀, wọ́n ní wọ́n máa gbàdúrà fún wọn kíjà má sí ni.
Gbogbo àwọn ọ̀rọ̀. Pásítọ̀ wo?
Fire.
Pásítọ̀ náà sọ pé ajá tá a fi sọ Ògún Ògún ni ó ṣàdúrà fún yàn.
Ẹ ṣeun. Ṣe ẹni sùúrù, ṣe rí, ó dàbí ẹni sùúrù sà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi.
Mọ́mì, ah.
Ó dàbí ẹni pé àwàdà tán máa ń ṣe.
Àwa.
Wọ́n ṣe wọ inú ọ̀rọ̀ tán sọ yẹn.
Ah, mọ́mì.
Sà, bọ́n ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn.
Play number 4 yẹn, play number 4 yẹn náà.
Gbogbo ohun tó gò ń ṣe yìí, ó kàn ń distract attention mi ni. Ó kàn ń distract attention mi ni. Kó go stop gbogbo tó ń ṣe yìí, kó jókòó, kó jókòó, kó lo nọ́mbà 6 ẹ̀ sẹ́yìn ẹ̀, kó lò. Ìjà yìí kì í ṣe tiẹ̀, kò ń ṣe tiẹ̀, kó lọ jókòó ara ẹ̀. Ó kàn ń distract attention mi ni. Kó go farabalẹ̀, kó farabalẹ̀ náà ha.
Ẹ káàárọ̀ mà, ẹ ǹlẹ́ mà. Ẹni ọjọ́ àánú, ẹ ra àánú gbà. Ayé ò ní bá ti ń jẹ́, wọn ò ní faṣọ ìyá mọ́ yín lára. Bẹ́ẹ̀ ló máa rí.
Ẹnu orí burúkú sàn, kí ni òye ẹ̀ ń bẹ̀? Ayé kankan ò ṣe, inú ẹ̀ ò da. Ògo bá ti mí ní kó fẹ́ ṣe nǹkan, ó máa ṣe. Ọ̀rọ̀ ẹ̀ ò ń sọ̀rọ̀ alẹ́ tó ti ń yé. Ṣé mo pé tó ti mú ti sọ̀rọ̀ sí mi lẹ́nu, èmi ò bínú. Ṣé mo pé tó ti jẹ́ kó sọ̀rọ̀ sí mi lẹ́nu, má worry, ó máa bá débi ojú ẹ̀. Ṣó yé ẹ? Ṣé mo ṣì ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Nítorí nǹkan tèmi gan ń fèsì bí tí mo ń fèsì bí, Ọlọ́run ni mo rí. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ti bá mi yanjú ẹ̀. Upon that, mo ò fi ẹ́ sílẹ̀, mo ò gbàgbé. Wá jí láàárọ̀ kùtùkùtù, ṣé dandan ni kó lọ wo nǹkan lórí fóònù ni? Ṣé dandan ni? Nǹkan tó fẹ́ wò ó wà lórí fóònù, fine. Ó ṣe lè kó lọ́ọ̀kẹ́ ni wàá múlẹ̀, ó tẹ̀lé pé ó tẹ̀lé ní à, ó sì lè bá fi sọ̀rọ̀ pé à, ẹni báyìí báyìí ẹ̀ kí tó bá dẹ̀ rí pé òun tó fẹ́ gbé, o kàn lè change topic yẹn, wàá mú ọ̀rọ̀ míì tó bá méré. Lóun ló máa dúró síwájú òun, wàá máa wá ọ̀rọ̀ burúkú lé òun lórí. Ọkùnrin wo ló máa gbàrú ẹ̀? Ta ló ní lọ́hùn tó fẹ́ gbèjà ẹ̀? Tó bá ti wá bẹ bọ́lẹ̀, wàá wá máa pe gbápa gbọ̀n bí ìyẹn ni máa máa ṣe lóṣooṣù. Sọ pé wọ́n strong.
Ògolúwa, báwo ni?
Strong ohun ẹ̀ ò ní máa.
Ṣo ti tọ́jú àwọn ọmọ ẹ láàárọ̀ yìí? Ṣé kò dẹ̀ sí nǹkan kan? Ní wọn àgbàkóso necessary things tó yẹ kí n ṣe, màá continue.
Ẹ káàárọ̀ mà, ẹ ǹlẹ́ mà.
Àwọn ti
Ẹni ọjọ́ àwa tá a wà níbi tá a wà nídìí iṣẹ́, àwa ń set nǹkan. Ìwọ Ọlọ́run tó fẹ́ jà fún ẹ báyìí ni, àbí Ọlọ́run ni ó jà fúnra rẹ̀? Kókó lọ jókòó, ẹ filẹ̀, ẹ jẹ́ kó lọ jókòó, kó lọ jókòó ara ẹ̀ jẹ́jẹ́, kó má wo bẹ̀ rárá. Ajá tí wọn ò fi ṣọ́ Ògún, Ògún pa. Ábílẹ̀ tàṣí tó fi ṣọ́ Ògún gangan, ṣógun ò ní padà nù. Àṣìṣe tó máa ṣe náà là ń ṣe ní gbogbo àwọn tó kò mọ̀ pé wẹ́rẹ́wẹ́rẹ́ ni kàn ń jẹlé. Kó farabalẹ̀ o, kó farabalẹ̀ o, kó má parẹ́, ọmọ kékeré rẹ̀ ni ẹ.
Ah ah, no, ẹ̀dó, ẹ̀dó, ẹ̀dó. Nbà máa bó ni ẹ sọ pé ṣé aláwàdà yín ni Pastor Fire?
Mi mọ̀ wọ́n rí, òun náà ló fún mi nọ́mbà wọn.
Ẹ àwàdà, màmá, àwàdà wa ni Pastor Fire ń ṣe tẹ́ ẹ sọ pé wọ́n fi ń ṣàwàdà ni. Èèyàn sọ, ṣé ẹ lè gbọ́yùn kíyàn sọ fún ọmọ tọ̀dọ̀ tiyín wípé kí ìkejì ẹ kọ́kọ́ rẹ̀ ó farabalẹ̀ o, kó má wọrí o, kó kàn máa kó máa wò ó, kó máa wò ó, kò mọ̀ pé ajá tí wọ́n fi ṣọ́ Ògún, Ògún pa o, dèpòdépò èyí tó fi ṣọ́ Ògún o, kò má mọ̀ pé wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí nìkan máa jẹlé tẹ́ fi jẹ́ pa, tẹ́ fi bayé ọ̀tá rẹ̀ jẹ́.
Ẹ má bínú.
Ẹ wá ní wọ́n ń ṣeré ni, ẹ lọ́rọ̀ àwàdà ni.
Ẹni sùúrù sàkọ́ tí mò ń sọ ní pé.
Ọmọ bo ní yín, màmá? Ọmọ bo ní yín?
Ogun State ni.
Níbo lógùn State? Níbo lábẹ́òkúta? Abẹ́òkúta gangan?
Torí àwọn wọ́n ṣe jẹ́.
Ẹ kulẹ̀ má sọ̀rọ̀ mọ́, ẹ bá tún sọ ẹ tún bá ọ̀rọ̀ jẹ́ ni.
Ẹ tún bọ̀rọ̀ jẹ́ ẹ bá tún sọ̀rọ̀.
Mi ní ewé o, èmi náà ló fún wọn bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ bàbá. Bàbá má bínú.
Mo mọ̀ kó yẹ kí ògo àbí ògo olúwa náà yẹ kó máa gbọ́ ní South Africa tó sọ́ọ̀tì jọ gbé nìsín náà ni.
Ẹ wá mọ nǹkan tó wá fọ́nì jù. Ó wá mú ó wá nígbà tí ó di pé ó dààmú ọkọ ẹ̀ jù, ọkọ wa lọ sí court, ó lọ gba, I think bóyá mímú kọ́dà yẹn ṣá, ó ní wọn orúkọ kan tó ń pè lọ́hùn. Wọ́n wá fún àwọn ọlọ́pàá ní ìwé yẹn pé kó wá fún ní ìwé pé kó sign pé òun ò ní threatening ọkọ ẹ̀ mọ́. Ẹ ti understand? Ọkọ wa fún ní ìwé yẹn, ó sign immediately. Ó wá forward àwọn tó wá fún ní ìwé yẹn, forward ẹ̀ sí mi ní ibà. Bí mo ṣe ní kí ni ẹ̀ bá pè àyè mi tiẹ̀ ti já. Mo ní kí ló dé? Ó ní nǹkan tí ọmọ mi ṣe ni yóò.
Kékeré ìyàwó ló send ẹ̀ sí yín?
Ẹ ní mo ní sórí nǹkan tí mo ń bẹ ẹ sọ, mo sọ fún ẹ pé abánidá ò ní bánidé bẹ́ẹ̀. Sórí nǹkan tí mo bá ọmọdé yìí sọ, ó ṣe à ń ṣe tún agídí kíní kan yìí. Mo yàgbẹ́ sí sọ̀rọ̀ yẹn fún mo ní imagine, mo ní òkè drop, má pè ní ìsìn, jẹ́ kí n sáré pè. N bá pe ọkọ o, fóònù ọkọ ti kú. N bá mú ìyàwó pé bí ìyàwó ṣe snob mi ní níbi tí mo ti ń bá sọ̀rọ̀, ọkọ̀ cut fóònù mi tí ni mo fi gbogbo ẹ̀ hàn àwọn òbí ìlàlẹ́ yìí náà. More than 20 calls mo fún, kò gbé call mi. Mo dè ní ìdòye yà wòran. Àfìgbà tó máa di bíjọ́ kẹta, bíjọ́ kẹrin, tọkọ pè mí pé ṣé mo kò tí káwọn ọmọ kò le àtò ń fún ara ẹ̀.
Ó ti kúrò ní àtọmọ báyìí.
Àtọmọ, mo ní
Kí ló sọ kí ló sọ pé ọkọ yín gan ṣe àbí ọmọ yín gan, kí ló sọ pé ó ṣe gan?
Nǹkan tó ń sọ ní ìsìn fáwọn tí mo gbé àwọn péyìntì ni pé ẹ̀rù ń bà ló fi sákò lé fọkọ ẹ̀. Mo ní ok, ṣé ọkọ ẹ̀ nà?
No, kó tó di pé Kó tó di pé wọ́n ó ń rán wọn ní iṣẹ́ tó ń rán wọn yìí, kí ló sọ pé ọmọ yín ṣe?
Kò ní point kan sọ.
Kí ló sọ pé ó ṣe? Kí ló sọ pé ọkọ òun ṣe fún yín? Ó ló ń na òun.
Ok, ọkọ wa fi ń yé mi pé ok, òun fi lélẹ̀ fún nígbà tó ń fi lélẹ̀ fún, ṣé níbi tó ń gbé wà tó ń gbé fi lélẹ̀ fún sí lòun tó ti náwó wá lù nílé ni, àbí báwo ló ṣe ní òun ṣe wá náwó lù? Ẹ bá wà nìyẹn, ẹ ní pé èèyàn ń lù yín, èèyàn yín wá fi lélẹ̀ fún yín, ó lọ gbọ́ hotel, ó wà lótẹ̀ for almost 2 months. Ẹ̀ ń gbọ́, ẹ̀ ń gbọ́ mi nìsín?
Àgbọ́yé.
Ẹ wá tó wá sí ń claim pé ẹni yẹn tún lù yín fáwọn òbí títí yín.
Gẹ́rẹ́gẹ́ láago 11 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Pásítọ̀, kí ló kọ àwọn pásítọ̀ Fáyà? Bó pásítọ̀ Fáyà wà níbo lẹ́kọ̀ọ́? Àgbọ̀yìn alájà Kétu.
Kétu lọ́dọ̀ wọn.
Ṣe rí my God. Kí ló ń bà yín nú jẹ́? Ẹ́?
Ti bẹ̀ bàbá tẹ́lẹ̀.
Má?
Mo ti bẹ̀ bàbá.
Ẹ ti bẹ̀ wọ́n?
Mo bẹ̀ wọ́n fẹ́ wá sí.
Mi àwa ò gbọ́ yín.
Ẹ mo ti bẹ̀ bàbá pé mi fẹ́ wá sórí afẹ́fẹ́.
Ok.
Mo kọ́ báyìí, àwọn máa gbọ́ nílé mi fẹ́ fẹ́.
Tọmọ yẹn bá wá, ok.
Nǹkan kan ò lè ṣe ọmọ yẹn because ká ní mi ì mọ, mi ì bá wọn gbé, mi ì bá wọn gbé.
Ẹ bá wọn sáré oògùn?
No, mi ì bá sáré oògùn. Níwájú Ọlọ́run àtẹ̀yàn.
No.
Ẹni yìí.
Nǹkan tó pé bá wọn gún nǹkan.
Ẹni yìí, mi ì bá wọn gún kankan. Ẹni yìí gan wípé ìjọ yẹn náà bóyá wọ́n fẹ́ ṣe ìràpadà.
Dà, kí ni ìtumọ̀ pé àwọn photos tí wọ́n send sí yín tẹ́lẹ̀, ẹ máa lọ bá wọn print ẹ̀, kí lẹ fẹ́ fi ṣe?
Ẹ fọ́tò yẹn.
Fọ́tò yẹn, kí lẹ fẹ́ fi ṣe?
Níwájú Ọlọ́run àtẹ̀yàn, mo wá ní à fọ́tò tọkọ àti ìyàwó náà ni wọ́n wá ní irọ́ wípé irú ìjà tí mo náà ń jà yẹn pé wọn ò ní lè jà mọ́. Kan tó mo fi mo lọ fọ́ fọ́tò nìyẹn. Mi ì mọ̀ pa ẹ̀, mi ì mọ̀ pa ẹ̀.
Kí ni ìtumọ̀ ẹnu àjẹ́ kì í ṣẹ̀jẹ̀?
Mi fi sọ̀rọ̀ ni pé tó ṣe wà yẹn, ẹ dúró, ẹ dúró sà, ẹ dúró sà, níwájú Ọlọ́run àti èèyàn. Nǹkan tí mo fi sọ ni wípé ẹni tó ní kí lọ No, Pásítọ̀ yẹn tó ní kí n lọ bá, òun wò pé bí àmì lọ bá, mo dẹ̀ ní mi ti lọ bá wọn, mi ti lọ bá wọn, mo ò lè ṣe ju yẹn lọ.
Àwa ò gbọ́ yín o.
So gbogbo ìgbà yẹn kẹ̀rẹ́ tí.
Ẹ ń pretend ni.
Mi pretend, Tẹ́ bá
Ẹ ń pretend ni. Ẹ gbogbo àwọn ọ̀rọ̀ yìí ẹ ń sọ fatafata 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 fata mi báyìí, ẹ wá dé ìsìn, ẹ ń pretend ni.
I'm not pretending.
Ọ, àkàrà tú epo ni.
No. Mi
Àkàrà padà tú epo ni.
Ẹ mọ̀ nǹkan ṣẹlẹ̀, mi pretend. Mi pretend, fọlọ́n ṣẹlẹ̀ rè. Yomi.
Báyìí kọ́ lẹ ṣe rí. This is not you. Sẹ́yìn rèé.
Èmi rè.
Àyín kọ́.
Èmi rè.
Duplicate yín lẹ́yìn sí.
Irọ́.
Original yín ló sọ̀rọ̀ yìí.
Irọ́.
Ṣé ká tún play?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí tóun ṣe máa ń sọ̀rọ̀ fún mi, nǹkan tó dẹ̀ fà á torí pé nǹkan ṣẹ̀ ṣẹlẹ̀ sí mi alẹ́ yìí, àwọn ọ̀rọ̀ tí daddy ṣẹ̀ wá ń sọ.
Ẹsẹ̀ ń gbọ́ ni.
Wá, I swear to God, ká ní àwọn ọ̀rọ̀ yẹn wọ́n ti sọ létí mi, kò dẹ̀ kí n ṣọmọ tó máa ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn nílé, mo wá fi ń wò. So second daddy wá sọ wípé à ó ti change, máa ní ṣégbà tó dọ̀hún yẹn ló yàwọ́ bẹ̀, because ó jẹ́ ọmọ tó yẹ pé ìgbà tó wà níbí jókòó síbẹ̀ yẹn.
Nígbà tẹ wàá mọ̀ bẹ́ẹ̀, tẹ̀yin náà, ẹ̀yin lẹ, ẹ̀yin ẹ̀ máa wulẹ̀ ẹ wò, tá bá ti ń pẹ́, tẹ bá fẹ́ máa fi rọ́, tẹ fẹ́ máa fi tọ́rọ̀ kan ṣe, ẹ tún máa já sínú ẹ̀gbin ni o.
Èmi
Màá kàn máa play rẹ̀ lọ ni o.
Ẹ jọ̀ọ́.
Màá máa play rẹ̀ lọ o. Ṣé kí n play ẹ̀?
Ẹ jọ̀ọ́.
Ṣé kí n play rẹ̀?
Rárá, rárá, ẹ jọ̀ọ́, mi ì fi rọ́ tún ọ̀rọ̀ ṣe.
Ah, ah.
Mi ì fi rọ́.
Ebe ilẹ̀ sọ̀rọ̀ nísìnyí tẹ́ni kó send 100,000, kíní kan, owó yẹn lẹ́ máa dúró dè, kó ṣe sùúrù, kódà kó jẹ́ pé tí church bá wà ládùúgbò, ó lè lọ sí church yẹn kó wà ń bẹ̀. Tí ẹ bá dẹ̀ ti ń àwọn tó bá fẹ́ pè yẹn ni kó máa pè, kó máa pretend. Ṣó mọ̀ pé ẹnu àjẹ́ kì í ṣẹ̀jẹ̀? Ṣó dẹ̀ mọ̀ pé fọ́tò yẹn kókó wa, tó bá yẹ pé kí wọ́n gun lálẹ́ yìí náà ni ẹ wà ń bẹ̀ báyìí tí wọ́n fi gún un ni. Ẹ̀yin lẹ sọ̀rọ̀. Ẹ wo tóun tẹ́ fi ń sọ̀rọ̀ lórí fóònù yẹn, ẹ wo tóun tẹ́ fi ń sọ̀rọ̀ nísìn, ó jánu ni nà.
Ẹ bá mi bẹ̀ bàbá.
Ẹ má tún wá excuse kankan kẹ́ ẹ máa wá sọ pé bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́.
Bàbá mi.
Bàbá.
Ṣé mo nǹkan tó lè Ǹjẹ́ mo nǹkan tó lè bomi pa kíní díẹ̀?
Ẹ súnmọ́. Kí ni?
Nígbà tí ọmọ tí wọ́n ní ìsìn tó ti kọ́ àwọn kò ní nísìn, bàbá ọmọ ti sanwó school àwọn ọmọ ẹ̀ títí di December sílẹ̀, owó ń waste. Owó ilé, ó ti sanwó ilé títí di October, owó ń waste. Èyí ilé kò gbé, èyí àwọn ọmọ wọn lọ sí school. Ẹ̀ ń gbọ́ sà?
Àgbọ́yé.
Màá rọ̀ yín o, kó wáyé pé a máa kó gbé nǹkan tán lẹ̀, mi ò bá yín pòwe yẹn o, ìmí máa run o. Grace kan tí mo fẹ́ fún wọn ni wípé kọ́ pe ọmọ wọn tó bá mọ̀ pé òun ò lè padà sí ilé káwọn ọmọ mi máa lọ kàwé, ó ti yé, kó rọra kó àwọn ọmọ fún bàbá wọn, kí bàbá wọn gba maid tó ti ń tọ́jú àwọn láti lẹ̀, kó gbà wọn àtìlẹ̀ náà. Òun kọ́ ló ń tọ́jú àwọn ọmọ o, ọkọ ẹ̀ gbọ́ ọmọ ọ̀dọ̀ fún ni o. Mi ò gbọ́rú ẹ̀rí lóyìnbó o. Ọkọ ẹ̀ tó gbóyìnbó fún un tó ń ṣiṣẹ́ fún ni o. Ẹ̀ ń gbọ́ sà?
Ẹbí Yorùbá lòun.
Yorùbá lòun o.
Ọkọ wa gba òyìnbó fún
Ó tún gbọ́ òyìnbó, ó tún gbọ́ ọmọ ìlú ọ̀hún fún un. Ó ti yé yín nísìnyí, òun kọ́ ló ń tọ́jú ọmọ o. Lẹ́yìn pé kó jí, kó wẹ̀, kí ìyàwó mi wẹ̀, ó tán. Mi lè bínú sí o. Òyìnbó ló ń gbọ́ oúnjẹ fún wọn o. Kó gbọ́ ọmọ fọ́kọ, kókó gba méèdì ẹ̀yẹ jẹjẹjẹ, kó máa tọ́jú àwọn ọmọ, kó máa mọ̀ lọ sí skul. Nǹkan tí mo tọ́ lọ́wọ́ yín nìyẹn. Tí wọ́n bá ti lè ṣe é fún mi, ọ̀rọ̀ ti tán.
Ẹ gbọ́.
Daddy.
Yes.
Ṣe rí nípa ọ̀rọ̀ yẹn, mi mọ̀ pa Ọlọ́run rí mi. Ṣe rí lálẹ́ yìí, ní last week tá a ti kọ́kọ́ wá, mo gbọ́ ọ̀kan.
Mummy, Ẹ sọ̀rọ̀ sí máìkì ni.
Mi gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu bàbá pẹ̀lú big daddy pé mo wá ní a wọ́n ní bọ̀ gbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, mo ní ìgbà tẹ́mi pé bàbá tí bàbá ò gbé, kí ló tí wò pé bàbá wọ́n wá ní ẹ òun pè wọ́n. So alẹ́ yìí, ìgbà tí bàbá wa fi àwọn miss call táwọn pè fi hàn mí lórí fóònù, èmi wá ṣe voice note sí pé ṣé bó sọ pé ó pé bàbá, ó ní nǹkan tí bàbá ti sọ lálẹ́ yìí tí mi ti gbọ́, ó pé bàbá, bàbá tún pè ẹ́, ó tún ignore call òun. So ẹ fa nǹkan kan, ó kàn ń kó àwọn ọmọ kiri, Ọlọ́run á bẹ̀ yanjú ẹ̀. So kò wá pẹ́, bàbá wa ní kí n wo message ẹ̀ pé ó ti wá bá àwọn sọ̀rọ̀ Which means pé àtìgbà tí n ti bá sọ̀rọ̀ pé ìwà tí bàbá ò sọ̀rọ̀, kò bá bàbá sọ̀rọ̀ lóòótọ́. So èmi lè sọ fún wọn ní inú òtútù tó kọ́ àwọn ọmọ ọlọ́mọ lọ ń sùn, inú sáré jáde àtọkọ ẹ̀ tó mọ́ ọlọ́pàá wálé, o ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. So alẹ́ yìí sìn, èmi dẹ̀ ti sọ fún un, ó máa mọ bó ṣe máa dá ọmọ wọn padà sílé. Ìfowópamọ́ síbẹ̀ kábàá ni mo gbalé fún un. So ibi tó lóun wà, mo dẹ̀ sọ fún bàbá, nǹkan tí bàbá bá fẹ́ kí bàbá ṣe kán kọ̀lọ̀ ẹ̀, àwọn àti ẹ̀ náà lọ lọ́rọ̀.
Àtọkọ àtaya, ẹ má ṣe gbọ́ra gé. Kọ́kọ́rọ́ alátẹ. Ìrìnlẹ̀ yẹn ó
Ẹ pé ògo ẹ̀yin àtẹ̀yìn àti màmá.
Ètò àtàtà kíkọ́ ní Àgídìgbò.
Kò lè di ìsinyìí kẹ́ ẹ ní ẹ lè pe ògo mọ́, torí pé ńgbà tí ògo fẹ́ ràn yín iṣẹ́ tẹ́ ẹjọ́ ń pera yín, ẹjọ́ ń ràn yín iṣẹ́ ni. Ẹ wá pé ẹ pàṣẹ fún un.
Kọ́kọ́rọ́ alátẹ. Ilé ó dàrú.
Wọ́n kújọ wà ní South Africa ní kó lọ rèé kó ọmọ fún ọkọ kọ́ńkọ́, ó máa tọ́jú ọmọ.
Nínú ẹ̀lẹ́ ó
Wọn kú lè dìnnà ẹ̀ kó má rí àwọn ọmọ rẹ̀.
Ọ̀ṣẹ́ àbò nínú ẹ̀lẹ́ ó.
Fọ́tò ògo ó wà ń bí o, àṣetọ́ tá a lò àbí ká lo fọ́tò ògo. Ẹ sọ̀rọ̀, ẹ má mi rí ká má ti lò ó, a sì lè lò ó.
Kọ́kọ́rọ́ alátẹ. Ètò àtàtà kíkọ́ ní Àgídìgbò. Kọ́kọ́rọ́ alátẹ.
A pè ọmọ wọn àtògo náà, á pè wọ́n lórí fóònù.
Ní kọ́kọ́rọ́.
Ṣùgbọ́n a bùn wọ́n lálẹ́ òní, àní pè wọ́n sórí afẹ́fẹ́.
Ilé ó dàrú, àwùjọ wa ò ní bàjẹ́. Kọ́kọ́rọ́ alátẹ. Ọ̀ṣẹ́ akọ nínú ẹ̀lẹ́ ó ti gbọ́. Kọ́kọ́rọ́ alátẹ.
Iṣẹ́ tá a fi rán igúnnugún ni kó jẹ bọ, iṣẹ́ tá a fi rán àkàlà ni kó jòkú, iṣẹ́ tá a fi rán àwòkọ àṣà ò lè jẹ.
Àtọkọ àtaya, ẹ má ṣe gbọ́.
Pàjẹ́ bàálẹ́rù kò sí kú tí ó sì pàgbà tá à ní bá po lórí ẹ̀ ń bẹ̀.
Ó máa ń dalẹ̀ rú.
Torí tí ọdán bá ní kí wọ́n ó dán wá túdè, a sì máa tú wálẹ̀.
Kíkọ́ ní Àgídìgbò.
Pastor Fire.
Kọ́kọ́rọ́ alátẹ.
Pastor Fire.
Ní kọ́kọ́rọ́ alátẹ.
Pastor Fire, ẹni tó bá wọn Pastor Fire.
Ilé ó dàrú, àwùjọ.
Ń bọ̀ lẹ́ni Pastor Fire wà Kétu.
Ọ̀ṣẹ́ akọ nínú ẹ̀lẹ́ ó ti gbọ́. Kọ́kọ́rọ́ alátẹ. Ọ̀ṣẹ́ àbò nínú ẹ̀lẹ́ ó ti gbọ́. Kọ́kọ́rọ́ alátẹ. Àtọkọ àtaya.
Omi ò ṣeé mu bí ọtí, bẹ́ẹ̀ lòkúta ò ṣeé jẹ bí ìrẹsì.
Ìrìnlẹ̀ yẹn ó máa ń dalẹ̀ rú. Kọ́kọ́rọ́ alátẹ. Ètò àtàtà kíkọ́ ní
Ọgbọ́n sì rèé, ọgbọ́n yà bí ọ̀nà ni.
Kọ́kọ́rọ́ alátẹ. Kọ́kọ́rọ́.
Àṣẹ ọ̀rọ̀, níbo làṣẹ ọ̀rọ̀ wà? Èkó náà ni.
Ilé ó dàrú, àwùjọ wa ò.
Ìyá ẹ̀rí ńkọ́? Èkó náà ni.
Akọ nínú ẹ̀lẹ́ ó ti
Aláàjì Ògùdù àbí níbo làwọn wà? Níbo lọ́ wà? Ògùdù ló wà, Aláàjì Ògùdù.
Ẹ má ṣe gbọ́ra gé.
Pásítọ̀ Oròwọlé, níbo làwọn wà? Ẹ mọ̀ yún.
Ètò àtàtà kíkọ́ ní Àgídìgbò. Kọ́kọ́rọ́ alátẹ. Kọ́kọ́rọ́ alátẹ.
Ṣẹlẹ̀ ọmọ mi pé òun fẹ́ bá wọn ṣe ìràpadà.
Wọ́n mú sọ́mọ yín láàánú o, wọ́n mú sọ́mọ yín láàánú o, wọ́n mú sí wọn láàánú o. Pásítọ̀ Oròwọlé, Aláàjì Ògùdù, ìyá ẹ̀rí, àṣẹ ọ̀rọ̀, Pásítọ̀ Fáyà, ẹ̀yin márààrún, afẹ́ rí yín lágídígbò, afẹ́ rí yín lágídígbò. Pásítọ̀ Oròwọlé, Aláàjì Ògùdù, ìyá ẹ̀rí, àṣẹ ọ̀rọ̀, Pásítọ̀ Fáyà, a máa fẹ́ rí yín lágídígbò. Ní Kétu ní Pásítọ̀ Fáyà wà, àṣẹ ọ̀rọ̀ Kétu làwọn náà wà.
Ìyá ẹ̀rí, Kétu làwọn náà wà. Alhaji Ògùdù, wọ́n lé Ògùdù làwọn wà. Pásítọ̀ Òrùwọlé, ẹ̀yin márààrún, a fẹ́ rí yín lágídígbò lọ́jọ́ Jímọ̀. Àbá ọ̀túnla. Ẹ ṣeun. Mọ́mí, ọ̀túnla Jímọ̀, ẹ ṣeun. Ẹ wá bá wa pe àwọn náà, ẹ bá wa pè wọ́n, ó ṣe kókó, ó ṣe pàtàkì o. Mọ́mí, ẹ bá wa pe Pásítọ̀ Fáyà, àṣẹ ọ̀rọ̀, ìyá ẹ̀rí, Alhaji Ògùdù àti Pásítọ̀ Òrùwọlé, ọ̀túnla Friday, a fẹ́ rí wọn o.
Daddy sir, Mo ń ṣàlàyé fún yín, Òrùwọlé yẹn, alẹ́ yìí ni mo rí lórí fóònù.
Ẹ àwọn náà máa gbọ́ báyìí. Ṣé ẹ bẹ nọ́mbà Òrùwọlé?
Yeah, wọ́n lọ́wọ́ mi.
Yes.
Wọ́n ti send ẹ̀ sí mi.
Yes, kò sí wàhálà, á send ẹ̀ sáwọn náà. A fẹ́ rí wọn níjọ́ Friday. Tí a bá ti wá rí wọn níjọ́ Friday, tá a bá ti rí wọn níjọ́ Friday, tá a bá ti rí wọn níjọ́ Friday, Ó máa lọ fáfáà nìhun. Bẹ́ẹ̀ sì rèé, àwa ò ẹ má jẹ́ ń sọ, a máa retí yín jọ Friday. Pásítọ̀ Òrùwọlé, Alhaja Ògùdù, Alhaji Ògùdù, ìyá ẹ̀rí, àṣì ọ̀rọ̀, Pásítọ̀ Fáyà, lọ́jọ́ Friday, a máa retí yín lágídígbò. Ṣé ẹ ti gbọ́? Gbogbo yín pátápátá la máa retí lágídígbò. Bẹ́ẹ̀ bá ní nǹkan mi láti bá a sọ, nọ́mbà tá a fi wọ́n ti pè yín, a ti send lẹ́tà sí yín. Gbọ̀ngbà tẹ ní bó ló ṣe á jẹ́, ṣé bàbá ọmọ wa wọ ọmọ rẹ̀ kí nǹkan ó ṣe é? Tó bá yẹ pé iṣẹ́ mi tó wá gbélé yín lọ́wọ́, ẹ wá sọ, ẹ wá sọ, a máa retí yín o. Pásítọ̀ Fáyà, àṣẹ ọ̀rọ̀, ìyá ẹ̀rí, Alhaji Ògùdù pẹ̀lú Òròwọlé, Pásítọ̀ Òròwọlé, ẹ̀yin márààrún, a máa retí yín lágídígbò. Dádì, nǹkan kan ò ní ṣe wá tó fi dìgbà náà. Mọ́mì, nǹkan kan ò ní ṣe yín. Girama, nǹkan kan ò ní ṣe yín. A máa retí yín lọ́tùnla lọ́jọ́ Friday àti gbogbo àwọn tá a dákọ̀ yìí. Ẹ tètè dé, kákọ́kọ́ jọ pariwo ní ìtaná ní bíi 3, 4 yẹn. Ẹ jẹ́ kákọ́kọ́ ẹ tètè dé, ká tètè dé láàárọ̀, kò sí wàhálà láti padà. Ẹ̀yẹ ẹ tètè dé, kódà kó jẹ́ aago 10 àárọ̀, ẹ̀yẹ yá tètè dé. Tẹ́ bá ti dé, kódà kẹ́ ẹ jí dé ibi táwa ń sùn ní ànílé méjì, first ilé wa náà ní ẹ bá wa ń bí. Kò sígbà tẹ́ ẹ dé tẹ́ ní bá wa. Ẹ bá ẹ sọ fún gbogbo wọn kọ́ ètè máa jí bọ̀. Gbogbo tá a bá wá bá bọ̀, ọmọ Nàìjíríà wà gbọ́. Tó bá dẹ̀ kọ́ fún pé kí gbogbo ọjọ́ padà sórí rédíò, ẹ gbọ́. Bá jẹ́ pé a kàn máa play àbọ̀ náà ni, gbogbo ẹ̀ lẹ́ gbọ́. Ṣùgbọ́n bí wọn bá ti wá, ẹ má ti gbogbo pictures tẹ́ ń béèrè, gbogbo àwọn kan tẹ́ ń béèrè òun, ẹ̀ ń tà ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn ni. Ẹja fi ìrún lẹ gbogbo ẹ̀ náà kọ́, gbogbo jókà náà kọ́ nìyẹn máa fi lẹ̀. Wọ́n bá fi gbogbo ẹ̀ lẹ̀ tán, èwo láti padà wá fi ẹ padà gbọ́ tó bá dọ̀tún la. Ẹja fi hàn pamọ́ ná. Gbogbo àwọn ọ̀rọ̀ tó kù náà, ẹja fi pamọ́ bẹ̀ títí tí ó fi di ọjọ́ Friday. Tó bá ọjọ́ Friday, ogun tó bá yẹ kẹ́ wá gbọ́ lórí ẹ̀, ẹ gbọ́. Ẹ ṣeun, ẹ ṣeun. Dádì, a máa retí yín Friday. Mọ́mì, a máa retí yín Friday. Àwọn pastors yẹn náà, ètò bá tó gba àwọn tó kàn yín, ẹ bá wa pè wọ́n lọ́jọ́ Friday.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.